Ọlọ́run tó jẹ́ àyànrú àwọn tọ́lé ayé wá sí ọ̀dọ̀ wa ńlọrin. La ilaha illallah. Irú mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ yìí, àwọ̀ tọrọ rẹ̀ bẹ́ẹ̀ lọrin lọ́dọ̀ tí wáyà. Ẹ wo orú ẹni yìí ní síbi tí wọ́n ṣe disappoint ìlú rẹ̀. Ó disappoint ọba ìlú yín, ó disappoint àwọn ìjòyè, ó sọ wọ́n dẹni ẹ̀yẹ láàrin gbogbo àwùjọ ayé, ó sọ wọ́n dẹni ẹ̀sín láàrin gbogbo àwùjọ ayé. Ó wá sọ ìlú ire, ìlú ìfọ̀kànbalẹ̀ yín, ìlú dùnú yín, ìlú tí kálukú wa tá a bá kọjá bẹ́ẹ̀ tí kálukú rí yín ní àrí dáadáa, ó sì fẹ́ sọ dídàkudà nígbà tó dásìkò tí. Gbogbo àwọn jàmáà wa mùsùlùmí community l'Ógbómọ̀ṣọ́, wọ́n ti gbé ẹrù àjà, wọ́n ti gbé lérí pẹpẹ. Bàbá tó sípò padà ní Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lánàá, ẹ̀rí pé gbogbo àwọ̀ tẹ́lẹ̀ sísẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ló ní òṣèlè nígbà tí bàbá náà ń bẹ láyé tó jẹ́ chief imam. Àmọ́ bàbá ti lọ lè fi dókítọ̀ ìkẹyìn lágbájá kan ní dókítọ̀ ní lóní kinní kan ní wọ́n fi yan ìmáàmù ara wọn, ìfi yan ìmáàmù ara wọn náà ní sí ní dá wàhálà lẹ̀ sí. Gbogbo dókítọ̀ ló lè defend the result ìbẹ̀ lọ́wọ́ rẹ̀ pé gbogbo ìwà bíi Boko Haram láyé kò sí tí wọ́n lè wù nínú wa. Sáwọn tí wọ́n máa tí wọ́n gbé gúnmi wọlé Yorùbá wa, tí wọ́n ń pè wọ́n pa ní kí wọ́n wá sí, tí wọ́n láfẹ́ sí àwùjọ tí wọ́n pè ní ọ̀rọ̀ ẹ̀sìn. À ń sọ̀rọ̀ pé àwọn kan wọ́n ń dalérú, wọ́n ń dọ̀nà rú, wọ́n pa àwọn èèyàn, wọ́n ń gbé àwọn èèyàn, wọ́n fi gbogbo tí ọ̀dà ni wọ́n fi ń tì sí wọn lọ́dọ̀. Wọ́n sì rò pé àwọn eléré yìí náà ni wọ́n lọ yọjú sáwọn tó já wọn wọ̀nyí. Àwọn eléré yìí náà lẹ́yìn náà wá kà kún pé èèyàn ni wọ́n, ẹni pàtàkì ni wọ́n. Ẹ̀ wá ń dìfẹ́ǹdì ẹ̀wọ̀n náà lẹ́tọ́ padà tún pè wá pé kọ́mọ bọ̀ wá sí mítìnì. Ìpè wá sílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ kọ́ wá sí mítìnì ń lọ tán tẹ́ mọ irú àdánwò mi tó tún padà tún wọlé wá lẹ́yìn ìgbà náà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tá ìwà ńlẹ̀ Yorùbá náà, ẹ má jẹ́ ká gbérú ẹrù àjà, ẹ má jẹ́ á gbé lórí pẹpẹ, ẹ má jẹ́ á gbé lórí pẹpẹ o. Èyí tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí, ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá pátápátá tó kù náà. Ee, lágbájá kan lọ́ọ̀yà níbẹ̀ lọ́wọ́ rẹ̀, lágbájá kan dókítà lóní, lágbájá kan pòfẹ́sọ̀ lóní, lágbájá kan kíní ilé kéwu kíní kan ló ti parí lẹ́ lárúbáwá kan. Ẹ má fi jọ́ọ̀jì tí wọ́n pè ní ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ imam, ẹ má fi jọ́ọ̀jì ẹ̀, kò sí fi jọ́ọ̀jì ẹ̀ o. Ọwọ́ bàbá wa ìmáàmù wa ní Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ wọn àti gbogbo àwọn tó jẹ́ àwọn jàmáà wọn sàlàfíà tí wọ́n bẹ̀lẹ̀ Yorùbá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rìn tí wọ́n rìn àti tí kálukú wọn tí wọ́n gbédé, kò sí kankan tẹ́lẹ̀ tí ń sọ fún gbogbo àwọn ènìyàn láyé tayọ pé ká fura. Ọ̀rọ̀ yẹn dẹ̀ nídìí àmójútó, wọn ò nídìí àdúrà ni. Tó bá bá sọ pé ká máa ṣàdúrà fáwọn ni abẹ́lẹ̀ ní kíkálukú gbogbo jẹ́mọ̀ kọ̀ọ̀kan ẹ ṣàdúrà fún ìmáàmù Ògbómọ̀ṣọ́ kọ́lọ̀ kó sàmọ̀nà rẹ̀. Àmọ́ wọn ò ríra wọn nírìí pé àwọn sọnù, wọn ò sì ríra wọn nírìí pé àwọn sí ní ojú ọ̀nà ní òdí àdàkọ àdúrà. Ẹ̀rí wa innama naqtahu khubsul qarib wal garib wa sahibu suhi wa zul wajhayn. Ní tí gbogbo tí jẹ́rọ mùsùlùmí tó jẹ́ mùsùlùmí tó da àtàwọn márkàsì tó da, bá bí wọ́n ṣe fi kọ́ wa ká máa jẹ́ okùn ẹbí, àmọ́ tí wọ́n kọ́ wa òun náà ní pé gbogbo ẹni tó bá ti jìnnà sí Ọlọ́run, àbí tí ọ̀rọ̀ ìsìlámù di àjòjì létí rẹ̀ nínú ara rẹ̀, àbí ó ní ìwà tí ọ̀dà ń bẹ lọ́wọ́, àbó jẹ́ olójú méjì bí ọ̀bẹ, la ilaha illahi wa la ilaha illa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọpọ́tì Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lé lọ́rọ̀ tí ń sọ yìí láwọn àfáà mi náà, tá a bá bi wọ́n léèrè yìí pé ǹjẹ́ tẹ́ bá ráwọn sàlàfíyà òdodo, àwọn alùsúnnà òdodo, ǹjẹ́ wọ́n lè kàyé kún ara wọn? Wàláhì làzim, tó bá gbé lọ́dọ̀ bàbá wa Jàbátá ni wọ́n máa ha iná nsú ni. Gbogbo orú àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ yìí ọmọ náà ni wọ́n. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn míì náà tí wọ́n wà lẹ́ Yorùbá tí wọ́n láwọn jẹ́ sàlàfíà báwọn jẹ́ alùsúnnà lónìí, lọ́dọ̀ bàbá Jàbátá ọmọ náà ni wọ́n. Lọ́dọ̀ àwọn míì náà wọ́n lè gbà wọ́n. Irú adú Dáúdà kìnnì kan adú tó wọ́n sojú kókó báyìí, tí òun náà sọ fún wa pé alùsúnnà lòun lọ́dọ̀ àwọn sàlàfíà? Nítorí pé gbogbo ẹni tí bá ń ka sọ̀láṣẹ̀ fákí tí ń ka Jawharatul Kamal, wọn ò ní kà kún mùsùlùmí òdodo. Central rí báyìí lọ́dọ̀ àwọn sàlàfíà òdodo, tí ìbá jẹ́ pé ó bá ti ní ọwọ́ àbòsí, ó ti lọ́wọ́ jàmbá, ó ti lọ́wọ́ nǹkan míì nínú, wọn ò lè kà wọ́n kún ara wọn. Àmọ́ rìkísí lọ́pàá wọn pọ̀ lójú wọn dọ̀rẹ́ tó tẹ́ fi mọ̀ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tẹ́lẹ̀ tá a jọ ń fà láàrin ara wa yìí, ẹ ti rí pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ òṣèlú ni. Kì í ṣe pé níta nábì wí ntọ́lọ́ ń wí ló wá mú múlẹ̀mí kálukú. Ọ̀rọ̀ òṣèlú ni. Ọ̀rọ̀ òṣèlú tí wọ́n fi wọ́ gbogbo nǹkan lọ́fà tí gbogbo nǹkan fi ń dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́. Làwọn ẹlẹ́kọ̀ọ́, làwọn olóyè, làwọn onímọ̀ olójú kó yé wa pé èèyàn jẹ́ professor ni, èèyàn jẹ́ doctor ni, kò sí kankan tẹ́lẹ̀ tí túmọ̀ sí láyé. Òun náà ni pé ọlọ́lé ẹ̀kọ́, ọlọ́lé kẹ́kọ̀ọ́ látara yìí pé wọ́n fún ọ ní certificate pé ó di doctor, ó di professor. Kò mí ní pé ẹ̀kọ́ tí wọ́n gbélé ọlọ́wọ́, pálí tí wọ́n gbélé ọlọ́wọ́, kò mí ní pé ẹ̀kọ́ tí wọ́n torí ẹ̀ gbé pálí lé ọlọ́wọ́ pé ọgbọ́ ọlágbọ̀nyẹ rẹ̀ tányányá. Rárá, èèyàn lè má jẹ́ doctor, kéèyàn lè má jẹ́ professor, kọ́lọ́hún sì bùn ní mímọ̀, kó sì bùn ní ẹ̀kọ́ ju àwọn tí wọ́n jẹ́ gbogbo, torí kékeré sí gbogbo ẹni tó ní pálí ló lè defend pálí tí ń bẹ ní ọwọ́ rẹ̀. Làá fi ń ṣàlàyé fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá àtàwa mùsùlùmí òdodo míì, ẹ dákun torí tọ́lọ́run, torí tànàbí wa Muhammad, ẹ dákun torí tọ́lọ́run. Ọ̀rọ̀ Ìsìlámù, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ mọ́ ní, ọ̀rọ̀ mọ́ ní o. Ẹ má jẹ́ àfi sàtífíkẹ́tì pín tiwa lọ́sẹ̀lẹ̀ nílọrin tí bàbá wa gbà Sheikh Dr. Muhammad Basir Salihu Onídà rahimahullahu wa ridwanu alayhi, kọ́lọ̀kọ́ bá kí bàbá wa ìmọ̀mọ́ àgbà nílọrin tí wọ́n lọ. Bàbá kú tán nìsín, ó kú talẹ́ni tó fẹ́ tẹ́rí gba gbogbo orú iṣẹ́ tí bàbá yẹn ṣe pẹ̀lú gbogbo mùkáfà àbọ̀ ti lágbára tó tí wọ́n fi ṣe nígbà tí wọ́n bẹ láyé. Òun ló fa sábà bí wá sí bàbá wa àgbà, bàbá wa mùkádàmù àgbà. Wọ́n ní ẹ má gbé ẹrù àjà, ẹ má gbé lórí pẹpẹ, ẹ má gbé ẹrù àjà, ẹ má gbé lé orí pẹpẹ. Wassalamu alaikum. Bí wọ́n ti wí jọ́nà lọ́hùn ọ̀rọ̀ wọn ní kálukú wọ́n yẹn lọ́tọ̀, ní kálukú yẹn lósì nísìn. Kò sí kankan tẹ́lẹ̀ tí wọ́n yẹn ní ìsìn. Gbogbo tí jára àwọn gbogbo àwọn jàmáà wa mùsùlùmí community l'Ógbómọ̀ṣọ́, wọ́n ti gbé ẹrù àjà, wọ́n ti gbé lérí pẹpẹ. Bàbá tó sípò padà ní Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lánàá, ẹ̀rí pé gbogbo àwọ̀ tẹ́lẹ̀ sísẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ló ní òṣẹlẹ̀ nígbà tí bàbá náà ń bẹ láyé tó jẹ́ chief imam.
Àmọ́ bá wọn ti lọ lè fi dókítọ̀ ìpè lágbájá kan ní dókítọ̀ ní lóní kinní kan ní wọ́n fi yan ìmáàmù ara wọn, fi yan ìmáàmù ara wọn náà ní sí ní dá wàhálà lẹ̀ sí. Gbogbo dókítọ̀ ló lè defend result ti bẹ lọ́wọ́ rẹ̀? Sí gbogbo dókítọ̀ ló lè dóńdó pé tóun torí ẹ̀gbà dókítọ̀ lè lérí o, wàláhì òye òun sì máa ẹ́ ara náà ní ṣẹlẹ̀ yìí. Nígbà tí ẹ bá ti gbé ẹrù àjà, tí ẹ bá ti gbé lérí pẹpẹ, fìtínà ní dálẹ̀, tí ń túmọ̀ sí pé gbogbo ìlú kọ̀ọ̀kan, ẹ má fi result yẹn ìmáàmù. Èèyàn lágbájá kan ó ní result kan ní, ó ti ní dókítọ̀ kan ní, ó ti ní kinní kan ní, ǹjẹ́ tó ní lọ́wọ́ òun tó lè defend ẹ̀? Ǹjẹ́ ìmọ̀ rẹ̀, òye rẹ̀, ǹjẹ́ ń bẹ lórí ẹ̀? Òun náà wà nínú àwọn ọ̀rọ̀ lọ́dọ̀ tafsir lọ́dọ̀ tèmi pé ẹ má gbẹ́rù àjà, ẹ má gbé lórí pẹpẹ. Gbogbo ẹni tẹ́ bá gbé ọ̀rọ̀ ìmáàmà fún, ẹ ṣe test kẹ́ ẹ sì tọrọ ìtọ́sọ́nà Ọlọ́run àti bẹ́ẹ̀ lọ́run lórí pé kó sàmànà yín lórí ẹ̀, nítorí pé òun náà ni àbázẹ́dọ̀ wa ní gbogbo ibi tá a bá dé tọ́jọ́ ma ìlú kọ̀ọ̀kan. Ìmáàmù ìlú tiyín láyé tiyín níbi gbogbo ibi tẹ́ wà láyé, òun náà lásójú yín, òun làbázẹ́dọ̀ yín. Níjọ́ tó bá ti lọ lè fail wá láti ta wá, yóò kó gbogbo tí ń jẹ́ àbùkù tí ń bẹ lára rẹ̀, òun náà yóò kọ́ra gbogbo tí ń jẹ́ àlàhùnmà ni. Láfẹ́ ṣàlàyé fún wa nísìn pé gbogbo àwọn jàmáà lógún ọ̀sán nísìn, gbogbo bí wọ́n ṣe yẹ ìmáàmù tọ́lé ànísìn gẹ́gẹ́ bí ìmáàmù, gẹ́gẹ́ bí pé tí ń bẹ lọ́wọ́ rẹ̀ rí, ipò tí ń tó padà wá jù wọ́n sí lónìí, àtọ̀rọ̀ tí ń tẹnu rẹ̀ jáde nísìn, wọn mọ̀kúrẹ́ ti bẹ̀ jáde. Ṣe bá dìsìn náà ni wọ́n ń kà yìí? Ṣe bá àbúrá náà ní tú yìí? Odidi dókítọ̀ tààmọ̀ wò pé á dókítọ̀ ni, àdísì ní ká yìí, Kùránì ni wọ́n ń tú yìí. Àwọn mẹ́sẹ̀ ń bẹ tó jẹ́ pé wọn ọ̀dọ́ kankan, wọn ò ní kankan lọ́dọ̀, ìkankan tó yé wọn kankan ò sí. Síbẹ̀síbẹ̀ náà òye ìmọ̀ ẹ̀kọ́ tí sì ń bẹ lára wọn ó ju tẹni táwọn wíwọ̀n yìí lọ. Àmọ́ lọ́dọ̀ àwọn tí wọn ò bá dá nǹkan kan mọ̀, wọ́n gbà pé kò sẹ́ni kankan tó nímọ̀ kan tó mọ́ láyé tọ́tayọ rẹ̀. Ẹ dákun, ìlú wa nílọrin náà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bí wa, tí wọ́n tọ́ wa, wọn èyí sì yíyan bẹ́ẹ̀ ni wọ́n èyí sì ṣiṣẹ́. A tó fi àsìkò yìí náà tó fi bí Ọlọ́run lórí wọn lérí pé gbogbo tí ń jẹ́ ìmọ̀ ní Ọlọ́run, àtèyí tí ó yẹ wá, àtèyí tí ó gbà fún wa nínú imam ní kọ́lọ́n kó sáwálá níbi Muhammad, kọ́lọ́n kó yẹ àkọ́yẹ fún wa nínú tiwa náà. Ọlọ́run má tó já yan irú àwọn tọ́lé àyíwá sí ọ̀dọ̀ wa ńlọrin. La ilaha illallah. Irú mọ́mọ́ sọ yìí, àwọ̀ tọrọ rẹ̀ bẹ́ẹ̀ lọrin lọ́dọ̀ tiwa yẹn. Ìmáàmù tí ó dé, tí ó dalérú, tí ó dọ̀nà rú, tí ó sọ bá àti jòyè, tí ó sọ wọ́n dẹrú ara wọn, ọ̀tá láàrin ara wọn, tí gbogbo òní lójú, tí ò ní láyè mọ́, àwọ̀ tọ́ rẹ̀ nílùú Ìlọrin àti gbogbo tí ń jẹ́ Kwara lápapọ̀, gbogbo ìlú bí tí ń ṣẹlẹ̀ náà, àbí Ọlọ́run fún yín pé kọ́lọ̀ kó sàmànà wa ní orí ẹ̀. Ẹ̀rí gbogbo kálukú wọn, ẹ̀rí jama mùsùlùmí, iza mata al-qalb zahabat ar-rahma. Àwọn ọ̀jọ̀gbọ́n kan ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa al-qalb war-rahma náà. Ìjọ tí ọkàn, ìjọ tó bá fi lè kú, zahabat ar-rahma, yìí tí wọ́n ń pè ní ìkẹ́ yóò sì yọ lọ. Àwọn ẹlẹ́kọ̀ọ́ náà, láwọn àlùfáà, àwọn jọ wáyé wa pé ar-rahma náà, ìkẹ́tẹ́ rí wọn, aqwa min al-hubb, wọn lọ lágbára ju tí wọ́n ń pè ní ìfẹ́ lọ. Ìjọ tí Ọlọ́run bá fi àánú, ìjọ tí Ọlọ́run bá fi ìkẹ́, tọ́lọ́run bá fi sí ẹ̀mí mùmínì kan tí bá ń bẹ nínú ọkàn rẹ̀, ẹ́ wallahi ó lágbára jù lọ́fù lọ. Nítorí pé farahmatu tajma'u bayna al-hubbi wal-'atif wa tasamuhu wal-hud. Rahma tá a wí tá a mọ̀ ní ìkẹ́ yìí, ìjọ tí Ọlọ́run bá fún ẹnìkan ṣoṣo, ó ṣàkóso nǹkan tó pọ̀ tó kó sínú. Arahma, ẹ máa bá hubbu mẹ́. Arahama fẹ́ni Ọlọ́run bá fẹ́, ẹ máa bá àti fún bẹ́ẹ̀ tí ẹ máa rí àánú. Arahama ẹni Ọlọ́run bá fún, àtàsámúhù ọmọ bẹ́ẹ̀, kéyìn ọ̀sẹ̀ ni kéyìn ó sì lámójú kó pé sí tó ṣe lẹ́nu, mo forí jì ọ́, kọjá mọ̀ kankan. Ọlọ́run ní kíní wàlúhùdù, ẹ tó máa bá ìfẹ́ òdodo, ẹ máa bá ń bẹ̀, nítorí pé kulluna qadirun, gbogbo wa la lágbára. Ẹ ká máa sọ wípé a nífẹ̀ẹ́, àmọ́ èèyàn díẹ̀, èèyàn díẹ̀ lẹ́wù ẹni tó lóun nífẹ̀ẹ́ tẹ́ bá àánú lára rẹ̀. Kí ní fìyà jẹ wá ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn lédè wa Nàìjíríà, gbogbo tọ́jà àwọn aláṣẹ wa? Kò sí kankan tẹ́ni tí ń kó wàhálà bá wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí tó ń dá wàhálà mú, kò sí kankan, rahama náà ni ò sí. Àwọn náà ni wọ́n dénú wa kéde fún wa, aṣomi, aṣọ́nà, aṣe títì, ilé ìwé ọ̀fẹ́ ni, hospital ọ̀fẹ́ ni, gbogbo nǹkan ọ̀fẹ́ náà ni. Nígbà bá padà wọlé tán, ẹ̀tọ́ wá rí pé gbogbo tí bí a ti fò látọdún tìsín, ibẹ̀ náà ni àtọ̀bára wa. Gbogbo ẹ̀jẹ̀ máa wà lókun ọ̀sán, tẹ́jẹ́ mùmínì, tẹ́jẹ́ mùsùlùmí, Ọlọ́run ọba tí máa ń kúnni lápá, Ọlọ́run ọba wa kúnni lápá, ẹ̀ ní dààmú, bẹ́ẹ̀ ni ẹ̀ ní ṣe fìtínà. Èyí tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín, àkíyèsí lọ́jẹ́, ìtanijí lọ́jẹ́ fún gbogbo tí ń jẹ́ yòókù náà. Tẹ́ ẹ bá fẹ́ yan ìmáàmù nínú ìlú yín, ẹ má jọ́jì àwọn ìmáàmù pé ní result kan níbẹ̀ lọ́wọ́ rẹ̀, kíní kan ló ní. Ẹ pé àwọn olóyè, pé àwọn ẹlẹ́kọ̀ọ́ talẹ́ni tọ́kájú tí ń jẹ́ mímọ̀ tí ń bẹ ní ọ̀dọ̀ rẹ̀, tí èyí jẹ́ pé ànábì ọmọ wí ọ̀rọ̀ kan, wọ́n máa wí tiẹ̀, ọ̀tọ̀ ní tá ànábì wí, ọ̀tọ̀ níbi tí ń sọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ tí wọ́n wí nípa ọ̀rọ̀ Ànábì wa Muhammad yìí, ìjọ ṣe déédéé ayé al-Qur'an? Ìjọ bá al-Qur'an lọ? Ìjọ ṣe dọ́gbadọ́gba pẹ̀lú bí al-Qur'an ti ṣe rí, tí gbogbo òní máa takún, tí òní máa tà sí ní àárín ara wọn? Ẹ rí, la takhafu min sawadil layl. Ẹ̀yọ́ màyá mi, njọ́ tí òru bá inú òru láwà yìí, èèyàn kan tó jọmọlúwàbí ènìyàn kan ò ní páyà pé òru dé, tọ́lọ̀wọ̀n bá fàdánwò àìsùn mọ́rùrù, tọ́lọ̀wọ̀n bá fi kan ọmọ ènìyàn. Àfáàní la takhafu min sawadil layl, ẹ má páyà pé bí òru bá dúdú birikiti, ẹ bal khaf ẹ mẹ́kíní o min zawadil qulub. Ìtẹ́ ìmọ̀ páyà òun náà ni ìgbà tí ọkàn bá dúdú, tọkàn bá dọ̀tí. Ìjọ tọkàn bá sì dọ̀tí, kò sí tí ò ní gbà láàyè. Ẹ̀rí fasawadu layl, ìjọ tí òru bá dúdú, yankọ́síhu inda matalihil fajr, yóò padà bí òkùnkùn bá dúdú birikiti, ìjọ tí màálẹ̀ bá dé, òkùnkùn sí kí ni o, yóò parada. Ìjọ tí alìbájì àrí bá ti dé, ẹ gbàgbé tí wọ́n pè lóru, ẹ ní mọ tí wọ́n pè lóru mọ́. Nínú àlùbáríkà tọ́lọ̀ fi sínú àlùbájì àrínú, gbogbo bóru yìí ṣe dúdú birikiti yìí nìsín, bá lẹ̀ bájì àrí bá ti dé, tí ń jẹ́ ìmọ́lẹ̀, tí ń jẹ́ gbogbo tí sì ń jẹ́ dúdú, ó sì kí ni o, yóò sì parada. Amma zawadul qulub, ọmọ ìyá mi, ìjọ tí ọkàn bá fi lè dọ̀tí, la fajra lahu, kò sí ògùn fún.
Àyàfi ọkàn tó bá lọ síbi kó sàlùwàlá, àyàfi ọkàn tó bá lọ síbi kó máa kírun, àyàfi ọkàn tó bá lọ síbi kó máa tìláwà al-Qur'an ní gbogbo ìgbà. Nítorí kíni? Látara àlùbáríkà tí ń bẹ níbi àwọn sẹ́wọ̀n yìí, òun náà ni máa ń fọ ọkàn mọ́, òun náà ni máa ń fọ ẹ̀mí mọ́. Nítorí pé gbogbo tá a wí ní àwọn àkàwé tẹ́lẹ̀ tá a ń wí yìí, kò sí nǹkan kan tí jẹ́ àwọn àkàwé ìlú tá a ń wí náà ní pé kíni, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pariwo pé àwọn ṣe sàlàfíà, àwọn ṣe wàhábíyà tẹ́lẹ̀ tí wọ́n ń ṣe yìí, wàláhì tí kálukú jẹ ni wọ́n wá. Kò sẹ́ni tó ṣe pẹ̀lú ẹ̀mí òdodo, kò sí ẹni tó ṣe pẹ̀lú pé ẹ̀mí mi wá mọ́ ni wọ́n fi ṣe gbogbo tẹ́lẹ̀ tí mo ṣe yìí. Kò sí ẹni wọ́n wọ́n nínú gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ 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 nínú àwọn ọ̀dọ́ tẹ́lẹ̀ tí wọ́n bẹ́ ń bẹ́ lásìkò táwa yìí, wàláhì tí wọ́n jẹ ni wọ́n wá. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tá ìwà ńlẹ̀ Yorùbá náà, ẹ má jẹ́ ká gbẹ́rù ẹrù àjà, ẹ má jẹ́ á gbé lórí pẹpẹ, ẹ má jẹ́ á gbé lórí pẹpẹ o. Èyí tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí, ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá pátápátá tó kù náà. Lágbájá kan lọ́yà níbẹ̀ lọ́wọ́ rẹ̀, lágbájá kan dókítà lóní, lágbájá kan pòfẹ́sọ̀ lóní, lágbájá kan kíní ilé kéwu kíní kan ló ti parí lẹ́ lárúbáwá kan. Ẹ má fi jọ́ọ̀jì tí wọ́n ń pè ní ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ imam, ẹ má fi jọ́ọ̀jì ẹ̀. Kò sí fi jọ́ọ̀jì ẹ̀ o, wàláhì kò sí fi jọ́ọ̀jì ẹ̀. Ẹ jọ́ọ̀jì ẹ̀kọ́ wo, ìmọ̀ wo ní ń bẹ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ ṣẹ̀darí wa. Ẹlòmíì ń bẹ, wọ́n lè má ní rìsọ́ọ̀tì lọ́wọ́, àmọ́ ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ó kápá gbogbo nǹkan. Èyí tó pé bóyá èèyàn kan kẹwàá lẹ gbé nǹkan fún yẹn tí ó padà wá disappoint yẹn lọ́la. Ẹ wo orú ẹni yìí ní síbi tí wọ́n ṣe disappoint ìlú rẹ̀. Ó disappoint ọba ìlú yín, ó disappoint àwọn ìjòyè, ó sọ wọ́n dẹni ẹ̀yẹ láàrin gbogbo àwùjọ ayé, ó sọ wọ́n dẹni ẹ̀sín láàrin gbogbo àwùjọ ayé. Ó wá sọ ìlú ire, ìlú ìfọ̀kànbalẹ̀ yín, ìlú dùnú yín, ìlú tí kálukú wa tá a bá kọjá bẹ́ẹ̀ tí kálukú rí yín ní àrí dáadáa, ó sì fẹ́ sọ dídàkudà nígbà tó dásìkò tiẹ̀. Kò sí kankan tẹ́ni tó fà ipa kíni wọ́n láwọn ń ṣẹ̀sìn ni. Ǹjẹ́ ẹ̀mí wọn mọ́ látara ẹ̀sìn tí wọ́n ń sìn? Lọ́jọ́gbé ènìyàn kan lòun fi sọ̀rọ̀ rẹ̀, ó ní nahnu la nahtaju unasun yatahammaluna ma'ana biduni zakahil uqul. Ó ní àwa yìí èèyàn kan àwa ò bìkítà o, a sì máa rò wípé àwọn tí ń bá wá sí káwá nítorí pé lágbá lákàí lágbájá ó mú bérebére ní wọ́n láàfin wá ń bá a ṣe, àbí ní wọ́n fi wá darapọ̀ mọ́ aláfi wá kákún èèyàn láàrin ara wa. Ó ní rárá, ó ní tí ń bẹ lọ́dọ̀ tiwa táwa pàtàkì jù lọ́dọ̀ tiwa, nahtaju unasun yata'ammaluna ma'ana bi safahil qulub. Ó ní tá pàtàkì lọ́dọ̀ tiwa kìí ṣe pé bí áńkílà ká yìí ó mú kọ́ wá mú bérebére lásàpá. Ó ní tá pàtàkì náà ni kẹ́mi èèyàn mọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ni. Gbogbo tọ́lọ̀ bá ṣe fún èèyàn lórí láyé, tẹ́mi rẹ̀ ọba ti mọ́, tẹ́mi rẹ̀ bá fi lè dọ̀tí, Ọlọ́run sórí fún ọ. Gbogbo tó wù kó lè ní láyé, tẹ́mi rẹ̀ bá fi lè dọ̀tí, tẹ́mi rẹ̀ ọ̀mọ́ sí tọ́mọlá kejì, wàláhì olórí ọgbà níwájú Ọlọ́run. Tí ń túmọ̀ sí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa, àwẹ̀ wa ní, sàká wa ní, hajj wa ní, ìbádà wa ní, gbogbo tó lówà balẹ̀ kéde tí ń rìn létí lọ́dọ̀ gbogbo kálukú wa láyé, òun náà ní kí ni o? Òun náà ní ká ní sọfà kọlùkọlù kálọ̀ lè ní ẹ̀mí mímọ́. Ìjọ tí ẹ̀mí bá ti mọ́, gbogbo tí kálukú bá sì fẹ́ yọ tẹ̀ lọ́wọ́. Ẹ̀rí àfáwà Habibullah, ọ̀kan náà àwọn ìmáàmù tí wọ́n jọ ń dùn l'Ógbómọ̀ṣọ́, ọ̀rọ̀ tí ìmáàmù wa l'Ógbómọ̀ṣọ́ tẹ̀lé tí ń wí, ó mì ní ẹni. Ìwọ ni kó máa fu ẹ̀yìn tó bá ń lọ, ìwọ ni kó máa fura. Ní ọ̀jọ̀gbọ́n kan náà àwọn olórin ilẹ̀ Yorùbá lọ́jọ́ sọ fún wa pé ọ̀rẹ́ bó rìn lọ, ọ̀rẹ́ máa fura o, ìrọ̀lẹ́ ayé la wà, a ò rínú ara wa. Tí ń túmọ̀ sí pé gbogbo ìwà bíi Boko Haram láyé, kò sí tí wọ́n lè wù nínú wa. Sáwọn tí wọ́n máa tí wọ́n gbé gúnmi wọlé Yorùbá wa, tí wọ́n ń pè wọ́n pa ní kí wọ́n wá ṣe, tí wọ́n láfẹ́ ṣe àwùjọ tí wọ́n pè ní ọ̀rọ̀ ẹ̀sìn. À ń sọ̀rọ̀ pé àwọn kan wọ́n ń dalérú, wọ́n ń dọ̀nà rú, wọ́n pa àwọn èèyàn, wọ́n ń gbé àwọn èèyàn, wọ́n fi gbogbo tí ọ̀dà ni wọ́n fi ń tì sí wọn lọ́dọ̀. Wọ́n sì rò pé àwọn eléré yìí náà ni wọ́n lọ yọjú sáwọn tó já wọn wọ̀nyí. Àwọn eléré yìí náà lẹ́yìn náà wá kà kún pé èèyàn ni wọ́n, ẹni pàtàkì ni wọ́n. Ẹ wá ń dìfẹ́ǹdì ẹ̀wọ̀n náà tó padà tún pè wáyé pé kọ́mọ bọ̀ wá sí mítìnì. Ìpè wá sílẹ̀ Yorùbá tani kọ́ wá sí mítìnì ń lọ tán, sẹ́mọye irú àdánwò mi tó tún padà tún wọlé wá lẹ́yìn ìgbà náà? Sẹ́mọye fìtínà mi tó padà wọlé wá sílẹ̀ Yorùbá yìí lẹ́yìn ìgbà náà? Sáwọn eléyìí náà ni wọ́n láwọn díàdẹ tí wọ́n kígbe ìgbàlà, tó jẹ́ pé sísè ń bẹ lábẹ́ aṣọ ìgbàlà tẹ́ni tí wọ́n kígbe àbúrú ní bẹ́ẹ̀, tí ń túmọ̀ sí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tá a bá já àfáà nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ agbẹ́rù àjà. Ẹ dákun tó tọ́lọ́run, ẹ má gbé lórí pẹpẹ o, ẹ má disappoint ara yín o. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé kọ̀ọ̀kan láwọn àyè kọ̀ọ̀kan, wọn a máa bí Ọlọ́run, wọn a sì máa ṣàdúrà kọ́lọ́run kó ṣamọ̀nà wọn, kó ṣe ìtọ́sọ́nà wọn. Lágbájá kan ìzọ́tì kan ló ní lọ́wọ́, òun ni ó fi lẹ́lẹ́lẹ́ fi ṣaṣáájú. À ní kéèyàn má lẹ́kọ̀ọ́. Ìṣe ṣẹlẹ̀ nílẹ̀ Ògbómọ̀ṣọ́, nílùú Ògbómọ̀ṣọ́ yìí, ó tó ní wáàsí, ó tó lẹ́kọ̀ọ́ fún gbogbo tí ń jẹ́ everybody, kí kálukú wa ká lóye, ká nímọ̀, ká sì ní àkíyèsí tó dáa, ká ní nípa rẹ̀. Nítorí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ oníkéwù tó kún bọ̀tẹ́ni tí wọ́n dé yìí, wọn wá wá sínú àwùjọ kan láti wá tú àwùjọ kan sí, bí ìbá tí wọ́n fẹ́ darí àwùjọ náà, wọ́n fẹ́ bà á jẹ́, wọ́n fẹ́ sọ gbogbo kálukú tó ti dọ̀rẹ́, wọ́n sì fẹ́ sọ wọ́n dọ̀tá ara wọn ni. Ìlú mi àti ìlú tẹnì kọ̀ọ̀kan wa náà, ọlọ́mọdé ó bàjẹ́. Ilé wa àti ilé tèmi náà, ọlọ́mọdé ó dàrú. La ilaha illallah, subhana rabbika rabbil izzati.